Mo dẹ̀ mo gbọ́ Yorùbá dáadáa náà. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ àpéjọ yìí ń ṣẹlẹ̀, lára àwọn tó jọ̀rẹ́ mi tó wá sí Nàìjíríà tí mo kọ́kọ́ mention ẹ, mo mẹ́nu kan ọ̀rọ̀ Iyìọlá Omiṣore, onímọ̀ rẹ̀ jọ gbàgbé gbogbo side yẹn, ẹni yóò ní ọwọ́ mẹ́. Mo ní kí ló dé? Àkólọ́rọ̀ gé wà bẹ́ẹ̀. Àà, mo ní ṣèwọ náà ṣe wà nú àwọn tí ó sọ yẹn ẹ. Well, luckily, ní library mi tí a ti jókòó, mo bá fa the proceedings of the trial, about 480 pages, and I had the privilege of reading the proceedings twice. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nípa ara mi díẹ̀. Èmi ò kì í ṣe, mi ò ní káàdì ẹgbẹ́ PDP. I'm first and foremost an academic. That's my constituency. And facts are the ingredients of my profession. Show me the facts, then interpretation is yours. Iyì Ọlá tó jókòó síbí, mo rò pé láti bí ọdún 10 kan kì í ṣọ̀rẹ́ mi. Mi ò tiẹ̀ fẹ́ mọ̀. Ṣùgbọ́n ìdẹ̀ kì í ṣọmọ Ọ̀ṣun. I am not a stakeholder in Ọ̀ṣun politics. But I am involved in Ọ̀ṣun insofar as Ọ̀ṣun State is an integral part of the Southwest. I have a limited agenda in the Southwest politics. It is to help enthrone the right values. I can tell you with all sense of responsibility. Àwọn tó ń dilẹ̀ Yorùbá mú lẹ́nìí, they are strange people. And I can say this authoritatively. I have been on the Bola Committee of Afenifere in the last 10 years. That is the think tank. Right from the time of Pa Ajasin. In 2001, I had the honor and privilege to be part of the assessment of three states in the Southwest. Osun was one of them. Oyo was one. Lagos State was one. Nígbà tá a lọ sí Ọ̀ṣun, in fact, mi rò pé àjọ jókòó sọ̀rọ̀, ah, ilé ọ̀gbẹ́ni yẹn rèé o, báyìí ni a máa gbà, because the demonization was much. Now, on the Ige question, a lè appreciate the issues involved in Ige tí a bá tiẹ̀ mọ̀ bí ẹgbẹ́ AD ṣe wá and the ideological issues involved in it. Tá a bá mọ̀ la ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ how we arrive at Ige issue in Osun, how it is deliberately contrived. To be clear to all of us, AD was founded in Iyiola's suite in Abuja. I know this, kì í ṣe pé kì í ṣe ìtàn, because I was one of those who wrote a policy paper for AD. Inú suit ẹ̀, òun ló gbé owó sílẹ̀, led by Ige, àwọn Ayọ̀ Adébánjọ, our leaders in Afẹ́nifẹ́re were those involved. Many of us ò mọ̀, ṣùgbọ́n gbà tí Ige depart tó lóun lọ, àní pé ah, tẹ bá ti lọ bá lọ́rọ́ kí ni ah, wọ́n ní you to take care of it. To be very clear, tí wọ́n wo bí AD ṣe wà formed, AD needed not to be as a party. It was a party of convenience and to say, àwọn oníjọba South West yẹ jọ fún wọn party wọn o, otherwise wọn ò ní jẹ́ ká rí nítorí pé AD ò meet criteria. Iyì ló gbé plane sílẹ̀ kí wọ́n lọ fi gbé ẹnìkan tó wà ní north who have to be involved before the party could be a chartered flight. Well, for a teacher, ṣé wọn tó la bí ìdúró ìgbà pàmò torí Ọlọ́run, he left a chartered flight. Of course, tẹ́ bá wo bí politics of NADECO ṣe end, there were people already jostling for power kó tó di pé Abacha kú. If you follow the trend, wọ́n continue structure on the ground. Nígbà tó di pé AD wà formed, I also want to tell you Akande wasn't primed to be governor. At the meeting, congress meeting of Afẹ́nifẹ́re in Ìjẹ̀bú-Igbó, nígbà tí Adésànyà, bàbá Adésànyà dìde pé kí àwọn tó bá fẹ́ ṣe election kí wọ́n jọ kàn excuse wa, Ká lè discuss, ká lè take decision. Àkàndé ò dìde láàrin wa. Àkàndé was sitting three seats away from me níwájú báyìí. It was Ige tó dìde tó ní, "Bisi, will you get up? You are an aspirant." So Ige ló ti Àkàndé jáde pé, "Ah, ìwọ náà fẹ́ contest." Now, of course, ó yẹ ká lè wo the ideological question tó wà involved in it, the place of Iyiola Omisore involved in it. Wọ́n tẹ́ bá wo Afẹ́nifẹ́re, Iyiola political antecedent did not necessarily fit into the setting, but because of the structure tó ti nílẹ̀, you could not be ignored. Otherwise, ó yẹ ká bira wa wípé in a party formed by Afẹ́nifẹ́re, how did an Iyiola emerge as a deputy governor? People haven't bothered to ask that kind of question. He emerged as a compromise because wọ́n mọ̀ pé tí ò bá sí níbẹ̀, there was no way they were likely to take Ọ̀ṣun. Then two, to establish that he was persuaded not to contest. Check 250,000 tí ó san láti fi fún kíní tiẹ̀ ló endorse fún Àkàndé. I don't know whether I'm clear.
Yes, very clear.
Akande didn't even have the means or the wherewithal. He didn't have any structure. And I can say this and I like to be quoted. Anybody tó bá mọ àwọn Ayọ̀ Afọlábí àti Kúnlé Fámúyìwá, those of them now hanging around in Ọ̀ṣun. I was the director of organization of Ige. Think that was Ige ló head cell tiwa during the NEPO days. I was writing Ige speeches. Closer to Ige than any one of them. Ige launched my book in year 2000. It was, yes, at LTV in Lagos.
LTV.
August 18. He was the chairman. I was very close to him. Every January in his column, he would celebrate me in the course of wishing me a happy birthday. So, and I like to be challenged by anyone who says he's Ige. Mo bàbá Adésànyà pé Iyì, ó ní à Iyì, wọ́n ti force ẹ resign. À ó ní náà pé òun filẹ̀ fún wọn ni. Ó dẹ̀ ní ok, tó bá ṣe yẹn, wá fọwọ́ ẹ̀ sign check tí o fẹ́ san wọ́n fi fún Àkàndé. Àkàndé was not interested. Of course, having emerged, people are not taking so many variables into consideration when they want to look at what was happening within Osun politics. He was a younger person than this. Tẹ́ bá wo àwọn tó constitute government, the finance and the secretary to government and Akande, they were part of the UPN when it was
governor.
The memorandum of understanding tó wà ni pé after the first term, Iyiola will take over. Of course, the enlightened self-interest mọ̀ pé tí Iyiola bá take over in 2003, àwọn kan máa wà retired from politics. The likes of the secretary to government and the finance, Lere and Akinwumi. They were going to be, because àwọn yẹn ní colleague Ade. So they started plotting on how Omisore will never get there. I don't know whether you're following this. Of course, they started the plot, then the poison saga came in. Eléyìí tí mi ń sọ, I like to be quoted, wọn ò sọ fún mi o. Every Monday we will hold a caucus meeting nílé bàbá Ọ̀nàsànyà ní Ọ̀rẹ́ Close in Lagos. Ẹjọ́ ẹjọ́ ní ilé bàbá Ọ̀nàsànyà, those were the hierarchy of Afenifere. I belong to that caucus committee by virtue of my membership of the think tank of Afenifere. So I must be present. Àwọn tá a máa ń wà ńbẹ̀. CEO Adebayo, who is the chairman of the local committee. Professor Bolaji Akinyemi, the deputy chairman. General Akinrinade, Jimmy Agbaje, the secretary of the local committee wa. Àmì so a máa ń wà lórí tẹ̀bá wọn àti àkọ́kọ́ sí àwọn Adésànyà, Ìgè, Ọ̀nàsànyà, Gani Ìdájú, irú wa o, Ayọ̀ Adébánjọ, Láàánú Àjàyí, irú wa ò tó láti jókòó bẹ́ẹ̀, but because we were the think tank of the organization, we necessarily were appointed there to brief them and for them to brief us in order for us to have a job to do. Of course, like I said, when suddenly We were made to see a film about a plot to poison him. Mi ní mention the governor who gave the machinery for them tí wọ́n lè fi record wọn. Ẹni tí wọ́n fẹ́ kọ́ from his own side lára àwọn security agents yẹ tó wà around there not co-opt and who played along, but of course he also messed up the, because he quickly went to the press and that was the end of the. Wọ́n ti negotiate owó tí wọ́n máa fún yẹn, all the net worth. We saw the film, but for those of us who had a different impression about it, ẹ̀jọ̀ tani tani wọ́n bá ti pa dànù jàre, kí ló ń ṣe ní àárín ibẹ̀ yẹn? That was the bad impression we had. Of course, once that failed, the issue of Ile-Ife, one thing led to the other, Ige kú, and the impression we had was, oh, Ọlágbájú kú. Tẹ́ bá wo ti Ọlágbájú yẹn, ẹ rí i pé it was a well executed, because Ọlágbájú àwọn tó sign petition Inspector General of Police asking for protection and expressing lack of confidence in the Commissioner of Police in Osun. Unfortunately, kìnìún yẹn ò lè jáde before kí wọ́n tó pa, torí there was an error in the write-up which they had to return to go and rework. As it was predicted, and to sign, and to Olagbaju was one of those who signed the petition. Ìjọ yẹn gangan tí Tribune publish kìíní ẹjọ́ yẹn ló kú. That is to say, if you want to publish anything in the paper, àti adébẹ̀ at least add one day, which made it correct. Of course, Ige kú, but a lot of people don't have facts surrounding the death of Ige. They simply said, okay, Olagbaju kú, Ige kú, it was a revenge mission. It is not true. I read the proceedings, 488 pages, apart from attending one or two. The proceedings did not support such claim. Muyiwa Ige, that is procedure number one. And Olotumi, procedure number six. Those are critical people involved in the subject of that thing is in this book, which I believe quite a few will have access to go and read. The first thing we want report for ọlọ́pàá, robbery case ló report. Because nígbà tí wọ́n wọlé, let me first of all talk about the myth about the so-called five security people tán lọ jẹun. They were not five. They tí Ige bá ń bọ̀, á mú secretary ẹ̀ dání, PA and ADC, ẹnìkan náà ló mú pistol. As a minister, wọ́n lè send ọlọ́pàá sí láti Bódìjà tó bá wá. Ìjọ tí Ige dé sí ilé ẹ̀, sorry, can we have some oxygen please? Ìjọ tí Ige dé tó tẹ bá wo.
Order, order the house, please. Order the house, please. Order.
Ìjọba wo jọ́ tí Ige dé, ẹ bá follow case yẹn, ó lọ gbé ẹ̀gbọ́n ẹ̀ láti Èkó, Uncle George, lọ sórí Yoro. Ó ti lọ látàárọ̀. On December 23rd, for those of us who are familiar with his Ige, as December 26 tó máa ṣe party, bó ṣe dé níjọ́ yẹn, ó sì fẹ́ lọ sẹ́sà òkè to go and see preparation fún 26. He quickly told his tó tẹ̀lé wá pé kán lọ wá wọn jẹun látàárọ̀. He gave them ₦800, àwọn márùn-ún. Ó ní kí wọ́n ra bulb ₦200, àwọn kan jónú ilé yẹn, kán lọ jẹun. And olóòtú tó ń pè ní security just a gate man, kó sí gate kéèyàn wọlé ni ìyẹn àdúró lófù yẹn. Of course, bí àwọn yẹn ṣe dé, wọ́n gbé ìbọn sí Andrew Olófò, wọ́n mú wọlé, wọ́n lọ, wọ́n tì mọ́ yàrá màmá. Nígbà táwọn Ìgè dé, Múyìwá òun lọ sí yàrá màmá ẹ̀. For anybody tó bá mọ architecture ilé Ìgè, how it will puncture a hole. No student of mine who went through me under logic ní case ẹ̀ máa laugh for 2 weeks because it didn't just nothing, it didn't just flow, kò tie together at all. A lọ sí Múyìwá àti màmá ẹ̀ lọ sílé ẹ̀. Meanwhile, ìyàwó Múyìwá wà nù yàrá màmá yẹn, ìyàwó Uncle George náà wà nù yàrá yẹn, Múyìwá wà bẹ́ẹ̀.
Ìgè lọ sí ilé tiẹ̀, library Ìgè ó separate yàrá ìyàwó àti tiẹ̀. Nígbà táwọn people yẹn dé olójú ibẹ̀ náà ń lọ, wọ́n gba 300,000 lọ́wọ́ màmá, wọ́n gba aago lọ́wọ́ ẹ̀, wọ́n gba ring ìyàwó ẹ̀. So the case Múyìwá tó report fọlọ́pàá was a case of robbery. Meanwhile, bí Múyìwá bí ó ṣe dé, Ìgè ṣe dé, ó pé Akan Moses steward ẹ̀ pé kó sáré bá wọn wá oúnjẹ, ìyẹn wà ní ìsàlẹ̀. Ìgè lọ sí yàrá ẹ̀. Ńgbà tí ìyẹn gbé oúnjẹ dé, àwọn olè ti wà nù yàrá ìyàwó yẹn. Ó lọ, ó gbé oúnjẹ lọ sí inú yàrá Ìgè. Of course, tray yẹn ò gbá omi, ó gbé oúnjẹ sílẹ̀, ó ń padà, ó ń lọ láti lọ gbómi wá. Làwọn ẹ̀yin náà ṣetán ní yàrá màmá pàdé ní kínní bọ́ ṣe mú nífa àwọn gbàdá tẹ̀ kọ́kọ́ gbé kan sí yẹn ní ọrùn, ó rò pé inú àwọn security máa ń bá wọn ṣeré pé, "I don't like this, what can take this?" Ìyẹn fọwọ́ gbá bọ̀gbá tó ní pé, ah, kínní yìí má ṣe tutù mọ́ bẹ́ẹ̀ ló bá ṣàwójú. Wọ́n bá ti òun yẹn náà mọ́ yàrá yẹn, wọ́n tilẹ̀kùn, wọ́n lọ ti wọn. Ṣàwọn Ìgè ń retí omi o. Wọ́n ti sọ, àwọn yẹn ti sọ̀kalẹ̀, wọ́n ti ń lọ. Ìgè jáde láti inú yàrá tiẹ̀, ó ń pè Akan Moses, Akan Moses. Ah, àwọn yẹn bá gbọ́ pé èèyàn sì wà bí èrò wọn mọ̀ pé léèkì ni lẹ́tọ́. Àwọn yẹn bá padà, wọ́n bá ṣiṣẹ́ lọ́ba yìí, 16 pellets náà yọ nínú that farm náà ti pa Ìgè. We are talking about what the evidence is in court. The doctor to carry out autopsy, that's evidence under oath in court. We're not talking about beer parlor statement. We're talking about something that was deposed to in court under oath. 16 pellets, two pump action náà yọ ní that farm Ige. Hired killer don't operate like that. Hired killer ò pààyàn ní kó máa yin. 16 pellets náà yọ ní Ige struggle pẹ̀lú wọn, wọ́n dẹ̀ gba travelers checks, wọ́n gba dollars tí wọ́n fi lọ. So when you look at the case, it's so clear that, of course, because of the theory pé to stop Omisore at 2003, nígbà táwọn governors AD dé sílé Ìgè, that was when the conspiracy theory, may he so rest in peace if God will forgive him. Lam Adesina started the theory. Ọmọ òun ni ó ṣe, ọmọ òun ni ó ṣiṣẹ́ hùn ìyẹn. Lam Adesina ti Ọ̀yọ́ State was the one that was when the idea of changing the statement started. So Muyiwa was invited to write another statement, and they were going to change the one to were before, but àwọn tí Ọlọ́run ò bá ní pa, somebody within the security told àwọn yìí, and they were able to get Vanguard láti preempt wọn. Wọ́n publish the original statement, which prevented them from it. Of course, for 56 days there was no, the police couldn't take him to court, and ọlọ́pàá kọ statement, wọ́n kọ report wọn pé àwọn ò rí nǹkan kan nù tí àwọn lè fi charge bọ̀bọ̀ yìí fún wọn, because, and then he went to court and he got a judgment that he should be released unconditionally. Now enter Frayo. You see, ambition owó ni Frayo ń wá, ẹ̀yìn Kẹ̀yàmù ń wá, ìyẹn ń wá iyì, ó ń wá fame. Meanwhile, bí Frayo ṣe wọnú case, ẹ̀mọ́ èmi bá Frayo sọ̀rọ̀ ní o, kì í ṣe pé I met Frayo twice, because in the course of, not on the course of Iyiola Omisore's issue, in the course of a book I'm doing on Afenifere and the crisis to the southwest geopolitical situation. So I needed to talk to so many people. So I look for Frayo. Mo láti bá Frayo sọ̀rọ̀. Ṣe nígbà Frayo máa ń tẹ̀lé Misty. You know, every politician has these boys who hangs around them. Ó máa ń tẹ̀lé Misty. So wọ́n ṣe gbàgbọ́ kan tó pa Misty. Òun hàn lọ sí Òṣogbo lọ kó ajá. Òun ló ń bá Misty tọ́jú àwọn ajá yẹn ní quarters ẹ̀. Bóun ṣe kó ajá, òun tú dànù tiẹ̀ pé, ah, Ẹni ajá yìí náà, ajá mẹ́jọ tàbátà ní 25 25, owó rẹ̀ ẹ̀yìn kọ́lọ́run dárí ti òkú ọ̀run, kọ́lọ́run forí ti òkú ọ̀run. Òun dẹ̀ ó ti make owó ń tiẹ̀. So wọ́n nígbà tí ọ̀rọ̀ Iyọlá ló kọ́rúkọ gbogbo àwọn tí wọ́n lọ report ní ọ̀dọ̀ ọlọ́pàá. Wọ́n ń wá ẹ o, Dálò lẹ́lẹ̀ ẹ̀yìn ìran, wọ́n ń wá ẹ o. It was one who wrote his from his quarters in Ìlọrin lọ report ara ẹ̀, wọ́n náà ń wá nípa ikú Ìgè o. Wọ́n wá ló sì kú ẹnìkan. Nígbà táwọn ọ̀rẹ́ àwọn Ṣẹ́gun Davis, these are journalists in Lagos, tán rí orúkọ bóun náà ṣe lórúkọ ẹ̀, àwọn ìlú lọ sórí bá pé kọ́ gba òun pé òun kẹ́ nípa lọ yẹn Frayo bó ṣe kú sódò báwọn yẹn, àwọn ìlú bá Kẹ̀yàmù. Kẹ̀yàmù sọ pé ah, okay. By then wọ́n ti issue ransom, 20 million here, 10 million here. Kẹ̀yàmù bá dáńgù yẹn pé àwa sọ pé Iyọlá ti pè é pé láti lọ báyọ̀ pààyàn, bó fẹ́ establish nìkan bẹ́ẹ̀, wọ́n ti rẹ̀ tó pa Ige. Tó bá lóyún òun, wọ́n ti approach òun, even though òun ò gba iṣẹ́ yẹn nítorí pé owó yẹn ò pé.
Owó yẹn kéré.
Ó kéré, 50 million lòun fẹ́. Wọ́n dẹ̀ níbo ni wọ́n sọ̀rọ̀ ẹ́ níbi ìjọ tí wọ́n lọ. The first thing be one of the policemen tó wà in charge of that case ni pé, "Hey, hey, hey, as a DPO, you will know everybody connected with any crime in your area."
Yes, definitely.
Àwọn tó lè pickpocket, wà á mọ̀ wọ́n.
Absolutely.
Àwọn tó lè yọ̀bọ̀n, wà á mọ̀ wọ́n. Ẹgbẹ́ pé wọ́n lè kaṣọ lẹ́yìn kùlé, wà á mọ̀ wọ́n. No, you will know because they have, in fact, wọ́n lò wọ́n as informant. Mo ní kí ni a ti sẹ́yìn Frayo tó fi lè wà involved in this just boy who was just involved in car organizing films on campus, ká organize film, ká gbé eléré wá níṣẹ́ ẹ gbọ́ pé ẹ ti rí lẹ́yìn olóṣèlú kan as enforcer, otherwise called thugs. Wọn tí wọ́n rí kì í ṣe member onímọ́tò NRW tó ti bá wọn gba gáràjì mẹ́ta rí. Ẹ gbọ́ kó ti gún ẹnìkan tó yẹ pé wọ́n ti wá gbà á lẹ̀ bí ẹ̀mẹ́ta. People don't graduate like that into hire killing is a professional job.
Yes.
There is always outsourced. Nobody, even in court on campuses, cult boys don't operate within their campuses. Anybody who wants to get rid of a rival cult member, take Ife for instance, ọmọ àlọ́ South Polytechnic ní now, láti lọ bá àwọn strikers wá. They will be on campus for 2 days. Wọ́n á sọ movement ẹni yẹn, wọ́n á lè strike, wọ́n á lè move. You will ever ṣe admission parade ọ̀túnla mẹ́rin, you will never get the person who did the felling now. So how will anybody now pick a homeboy, Frayo, láti wá then nígbà tó fẹ́ sọ̀rọ̀ yẹn, party náà ti sọ tó lè pa lè bá mi pa Ìgè. Then mo bí ọlọ́pàá yẹn, mo ní kí ni bá cash flow?
Operating car.
No, Frayo tó fi lè 5 million tó fi lè kọ́. This is a boy that wọ́n ṣe fún ní 20, 10,000 2 weeks earlier ló ṣe lọ bá Àlàní Omiṣore pé kí òun broke tí ẹ ṣe fún ní. Mo ní kí cash flow ẹ̀ torí 5 million torí refuse èyí nìkan a ṣe ṣùgbọ́n a lè ṣe a ṣe bọ́ a bọ́ńdù jẹ́ iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn ò ṣe ṣe àbí ṣé Omiṣore wà ní report pé òun gbéṣẹ́ fún yàn iṣẹ́ o de o ní torí pé wọ́n fún ẹ ní 15 million. Of course, ìtò àbá case yẹn jẹ́ pátápátá, because tẹ́ bá gbọ́ pé wọ́n ní màmá Mrs. Atunfẹ́ Ìgè collapse ní kọ́tọ̀ ó kú jọ́ kejì, you must know the genesis. Ṣé nígbà tí kìnìún yẹn ń lọ, wọ́n ẹ̀yìn Andrew Olófù yẹn, wọ́n ti school ẹ̀, wọ́n gbé lọ tí wọ́n tì mọ́lé pẹ̀lú àwọn Jálò Àlàní Omiṣore. Wọ́n ti target pé òun náà máa sọ pé ó pa òun ló pull trigger láti pa Ìgè. And the theory is very simple. Nígbà tí Frayo ti reject offer láti pa Ìgè, Omiṣore ìyẹn Iyọlá kò lè trust anybody mọ̀ jáfọ̀ cousin ẹ̀ ló láti lọ mú kó bá ṣiṣẹ́ yẹn. I mean, can you get it?
Ṣé kì í ṣe wọn nǹkan tí Yorùbá sọ ni pé ọmọ ọlọ́mọ là ránṣẹ́ tó ẹ̀yìn dé tòrótòró, kò sẹ́ni tó kò lè kò sẹ́ni tó máa fi iṣẹ́ rẹ̀ rán àbúrò ẹ̀. Mẹ́wàá wọn bá ti bọ́ ẹ̀ wọ́n yíra wọ́n sáà wọ́n ti sọ ẹni tó máa nọwọ́ sí pé òun gangan ló rí, òun lòún rí tí ó yìnbọn. Gbàtọ́ pé wọ́n ti kọ one police officer, ó ti kọ statement fún kó tó máa kà. Nígbà tó wọ́n dé kóòtù, gbé báíbù dání, ó ń gbọ̀n báyìí. Ó sàpè ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mẹ́ta. Adájọ́ ni pé ah, káyà ah, ó ní I go talk o, since my baba born me, never, na my baba be pastor, before he die never kill anybody. If I tell pé òun kọ́ lòun kọ statement yẹn pé ó lè náwó sọ́lọ́pàá tó kọ writing kọ there yọ hàn pé fóun pé kóun kà ní ṣé yẹn kan. Múyìwá Ìgè, ìyẹn ní òun mọ, ó rántí nọ́mbà mọ́tò tí ó lẹ́gbẹ̀ẹ́ ilé bàbá ẹ̀ some 2 years earlier. Unfortunately, ó gbé nọ́mbà fún ẹlòmíì, chairman lọ́tọ̀ lẹni tó fẹ́ implicate mọ́tò, wrong number ló ẹ̀yẹn sì wà permissible. Ah, Idigbe was with us in a very brilliant law student. Was a very brilliant law student. To start with, no Yoruba lawyer wanted to take the case out of sentiments. No Yoruba lawyer out of sentiments. Idigbe was procured by a very, very senior lawyer for Ile. Because after seeing the case, he knew that there was no case there. Wọ́n bá bi Múyìwá pé, "Ah, you must be a very brilliant boy. Wọ́n rántí nọ́mbà mọ́tò láti bí ọdún 2 tó tiẹ̀ mọ̀ bóyá ọ̀kan lè ṣẹlẹ̀ lórí nọ́mbà yẹn, o kọjá ládùúgbò, o dẹ̀ rántí ẹ̀. Ẹ̀yìn ṣé onímọ́tò oní exemption tí ẹ̀ publish exemption sínú kárí àbí tó o bá sáàbà bí o lè má sáàbà, wọ́n á fẹ́ exemption kó kéré o ti 40 kó tó ṣe tán publish yẹn. Nobody has been able to come out with anything. In Lagos State, he was an engineer. When he came to Ọ̀ṣun, pé kò lè work, ó lóun ọ̀gbẹ́ni. So ẹ jọ, ẹ jẹ́ ká, you don't have to like Iyiola Omisore to vote for him, but let it be on the fact that we believe pé kò competent, kò lè deliver as governor, but it shouldn't be on the fact pé wọ́n lóun ló ṣe báyìí, pé òun ló ṣe báyìí. You don't have to. People like I keep to this mo ní if you ask me about his competence pé tó bá di governor, I will tell you he's a successful engineer. I don't know what he will do when he gets to government. He's a successful engineer. He's made his money, brilliant one. But for God's sake, don't come and tell me he shouldn't be governor because he killed somebody. He didn't kill nobody. It was strictly a conspiracy that was well woven. Thank you.